Báyọ̀ kí problem yẹn méjèèjì máa fẹ́ pẹ́ tó búrẹ́dì ₦70. Kí ni problem ẹ? Sọ́ọ̀rì focus. Sọ́ọ̀rì focus. Kí ló pọ̀ tó fún kìíní bẹ́ẹ̀? Kí ni o bá yà pé ẹyin jẹ? Kí ló bẹ? Wẹ́ẹ́ dọ̀ kí ló bẹ sẹ́?
No, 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 no.
Who are you?
Ọkọ sùkẹ. Ọkọ sùkẹ. Ọkọ sùkẹ.
Ìyá àdìjọ ọba jẹ. Ìyá àdìjọ ọba jẹ.
Orí ọjà.
Ẹ fẹ́ iná ọ̀sán máa fẹ́. Ojú jọ yẹ. Ẹ fẹ́ iná ọ̀sán.
Orí ọjà. Orí ọjà.
Ó tún gbà. Ojú jọ yẹ. Ẹ fẹ́ iná ọ̀sán ọba jẹ. Kí ni problem ẹ? Ó tún gbà. Ó tún gbà. Good, good. Well done, be ready.
No, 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 no.
English?
No.
Do you speak English?
Yes. Yes, very well.
Do you speak English?
Yes, yes, yes.
Do you tell me about Do you know about this thing?
Yes! I can serve Nigeria Limited.
Yes.
Yes.
Ah.
Yes. Very, very yes.
You know it?
Yes.
How much is this?
Eh?
How much?
How much what?
This.
Ẹ oyin yóò da ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú látàlọ́ ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú ọ̀n dalẹ́rú.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday
Happy birthday.
Happy birthday to you.
Come again, come again.
Happy birthday to you. Do you understand that English? Happy birthday to you.
Happy birthday to you.
Àyẹ̀wò wọn náà wá.
Boss.
Ẹ̀yin náà wá. Ẹ wá.
Congrats, sir.
Oh.
Ọ̀rẹ́ mi ò dẹ̀ kú oríire, I'm so happy for you.
Ẹ̀gbọ́n mi.
Àbí sùúrù.
So ẹ̀yin náà gbọ́ àánú kínní náà.
Iṣẹ́ ìyàwó ẹ̀ ní, iṣẹ́ ìyàwó ẹ̀ ní.
Mrs. Adétúlá.
Congrats, sir.
Ẹ ó ga òwe yà mí lẹ́nu gan o.
Ẹ sà, mo gbé gift yìí fún yín ní àti ibiṣẹ́ yín sà. Kẹrọ bá manage kékeré yẹn náà.
Ṣé tí ń plan ẹ̀ tẹ́lẹ̀ ni?
Ah, rárá sà, ẹ wo ìyàwó yín ló jẹ́ ká mọ̀.
Ọ̀gá, ẹ jẹ́ ká anchor event wẹ́rẹ́wẹ́ bó ti jẹ́ kó lọ gangan gangan. Ọ̀gá, nísìnyí ẹ jẹ́ ká gé kéèkì yẹn ló ní wẹ́rẹ́ wẹ́rẹ́.
Wọ́n ní ká gé ní wẹ́rẹ́ wẹ́rẹ́. Wẹ́rẹ́ wẹ́rẹ́ iṣẹ́ olówó.
Èmi ẹ̀ ló ń dùn ìyàwó ọ̀gá.
Èmi ni mo pe gbogbo wọn ìbàyí lọ́jọ́ tèmi, pàápàá jùlọ ariwo tí àwọn workers máa ń pa látàárọ̀, mo fẹ́ kàn fi jí ẹ sílẹ̀ ni nítorí pé mo fẹ́ ṣe surprise fún ẹ.
Eh?
Yeah.
In fact, it surprised me. In fact, it's a pleasant surprise.
Yeah, darling. Má stress ara ẹ. Mo fẹ́ ṣe àdúrà kékeré fún olówó orí mi. Darling.
Yes, dear.
Ní agbára Ọlọ́run, wàá ṣe 50.
Àmín.
Wàá ṣe 70.
Àmín.
Wàá ṣe 100 láyé.
Àmín.
Wàá ṣe 150.
Àmín.
I'm happy for you, darling.
O ṣe gan ìyàwó mi.
Yes, sir.
Inú mi dùn tó ṣe, ó dẹ̀ yà mí lẹ́nu gan-an. Ní agbára Ọlọ́run, kò ní ṣe lásán.
Àmín.
Wàá bọ́kùnrin, wàá bóbìnrin. Nínú ilé yìí náà ni. Ó jọ mí lójú.
Okay, let's celebrate the birthday in proper. Okay, on the count of, can you spell Jesus?
Oh, okay,
Can you spell Jesus?
Why?
Come, come, come.
No, ẹ jẹ́ kí ìyàwó mi máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi.
That's lovely, that's lovely.
Ẹ ṣé.
Can you spell Jesus?
Ẹ ní sùúrù o, kí ló tẹ̀ ń ṣe báyìí? Wọ́n ò ní pé wọ́n ṣe prayer, wọ́n fẹ́ gé cake ní now, okay?
Inú wọn ló ń dùn.
Just take it easy.
Inú wọn ló ń dùn.
On the count of J,
J
E S U
E S U
Àpò oríire.
Mami, ẹ mú nǹkan ni, wọ́n ti post orúkọ wa. Bẹ́ẹ̀ni.
Ah!
Ẹ lè believe ibi tó gbé mi lọ.
Ibo?
Àbújá.
Ọlọ́run ṣe bàbá dáadáa, mo dúpẹ́. Ah, inú mi dùn, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni, torí ṣe ni mo ti rò wípé bóyá ọ̀nà jíjìn bí Anambra ìkíní kan tó ń rù wọ́n lọ ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá, Àbújá ń bí. Ọkàn mi ti balẹ̀, kò sí wàhálà.
Ọlọ́run, ẹ lè mọ bínú mi ṣe dùn tó. Ṣé rí Bíọ́lá ọ̀rẹ́ mi, látìgbà tó ti kúrò nílùú yìí, mi ò tí ì fojú kàn. For the past 4 years ni mo ti rí. Wọ́n ṣe wá gbé mi lọ sí má ti kúrò ní camp tán bá ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni wọ́n á dé síbẹ̀ ni màá lọ máa gbé.
Kí ni ìtumọ̀ yẹn? Bíọ́lá wo ni? Ọ̀dọ̀ rẹ̀ kí láàbùrọ̀ lọ gbé lọ́dọ̀ rẹ̀? Ẹ̀gbọ́n ẹ̀ wà lábùjá ń bẹ̀. Ó wá ló fẹ́ lọ ọ̀dọ̀ Bíọ́lá kan. Kí ni tiẹ̀? Ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni kò lọ jókòó sí. Á lè máa mójútó ẹ̀, á máa mọ́nítò ẹ̀. Kí
Ah, màmí, ẹ ṣé àwọn gbogbo nǹkan Àbújá ló wà expensive. Ṣé fẹ́ kí n lọ fi tọ̀dọ̀ tèmi máa kó báǹtì, máa jẹun àárọ̀, máa jẹun ọ̀sán? Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tá à ń wí yìí, Chevron ló ti ń ṣiṣẹ́ lọ́hùn. Èmi náà dé máa ṣiṣẹ́ níbi tó dáa, so máa lè máa bọ́ra mi. Ẹ dẹ̀ fẹ́ kí n lọ fi bùkátà tèmi pa wọ́n lọ́hùn.
Kò sọ pé o disturb òun, fi wọ́n lẹ̀. Ah, o disturb wọn. Ṣé o ṣẹ̀ṣẹ̀ ń lọ lo weekend bẹ́ẹ̀ ni tó máa sọ pé o disturb àwọn? Má pè, má pè ń sìn. Kí ló ń sọ yìí? Ee, ọ̀rọ̀ ọ̀run wàá lọ ẹ̀gbọ́n ẹ̀ níbi, wàá lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan níbi tẹ́gbọ́n ẹ̀ wà nílùú tó wà. Ẹ̀rẹ́ dá mi lọ́ra.
Hello, mami. Ah, mo wà okay o, ẹ̀yin ńkọ́? Ṣàlàáfíà lẹ wà?
Ah, a kú oríire o. Àbúrò ẹ ibi tó ti máa wá sáf Àbújá yín bẹ̀ yẹn ni.
Irọ́ ni o, Àbújá kẹ̀?
Mo wá sọ fún pọ́dọ̀ ẹ̀ ní kó wá, ó lóun lọ́dọ̀ rẹ̀ òun kan. Mo ní kò sí ohun tó jọ, tó bá dọ́dọ̀ ẹ̀ wàá lè mójútó.
Ẹ má dá ló màmí o, ẹ bá mi gbé fóònù fún ẹ, gbé fún, gbé fún, ẹ gbé ibo ló ń lọ́dọ̀ rẹ́ẹ̀kì.
Kí gbé fún gbà gbà ẹ̀gbọ́n ẹ̀ bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Hello, sister mi.
Báwo ni Rónkẹ́?
Dáadáa ni. Ẹ wo, má dá màmí lóhùn. Kò ń ṣe bẹ́ẹ̀, mo rò pé kí n má fi tọ̀dọ̀ tèmi disturb tiyín ni. Eléyìí kò ń ṣe pé mo kàn fẹ́ wá for some time. Mo máa wà ń bẹ̀ fún èyí ẹ̀ tí máa fi parí service mi. Mo dẹ̀ fún pé kí n má disturb privacy ẹ̀yin àtọkọ yín.
Oh, no, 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 ìyẹn ni kò má sọ o, disturb mi láéláé. Ah, kí ni mí nìyẹn? Nígbà tí mo ẹgbẹ́ wa l'Àbújá tí mo ń gbé bíbáyìí, tí mo dẹ̀ ń live comfortable, ó wá lè fẹ́ lọ máa scout mi kan torí pé kí ni kó má bàa disturb me. You are not disturbing me, okay? Right away, kó gbogbo rẹ̀ kó máa bọ̀ bí ṣó yẹ ilé ní ilé ẹ o.
Ṣé nǹkan tẹ́yìn náà máa sọ nìyẹn? Nígbà kò sí wàhálà. Ẹ bá mi kí Uncle Túndé.
Alright darling, mama expect ẹ o, ṣùgbọ́n even tí ma sọ fọ́kọ mi gan sí, inú ẹ̀ máa dùn seriously. Yeah, inú ẹ̀ máa dùn. Alright, mo ti gbọ́.
Yóò dà wọ́n.
Ti kọ́ tẹ̀.
Ẹ ṣàpà. Ẹ ti rí nísìnyí, ẹ kò máa ṣáà máa lọ kí ni?
Hello, ó ti pa. Ó dà, kò burú.
Ẹ wò ó, mi tí mo máa ṣì máa ronú sí ni o.
Ọ̀rọ̀ lọ́lọ́sì, ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o.
Máa ṣì máa ronú sí ni.
Àṣẹ tí mo pa nìyẹn. Inú òun lọ́dọ̀ rẹ̀ nǹkan lọ́ máa jẹ̀ ń dáràn.
Ọmọ ìyá. Mọ́ríà. Mọ́ríà.
Yeah, madam. Mo ń bọ̀.
Bí ọ̀ṣọ́ máa pè tí wọ́n máa tàyàn lóhùn yẹn. I don't get.
Ah, hello, ọ̀gá.
Yeah, Mọ́ríà. Jọ. Mo fẹ́ ní àlejò pàtàkì tó wà very important.
Àlejò pàtàkì gidi.
Wàá gba owó ẹ̀. Ó máa bá mi sí oúnjẹ tó special, oúnjẹ tó delicious, oúnjẹ tó yí because àna mi ń bọ̀. Jọ gbà owó ẹ̀.
Ọ̀gá mi, wọ́n surprise yín o. Ah, oúnjẹ tó delicious àbí nẹni kí n sè fún yín nínú ilé ìlédìí. Ọ̀gá mi, ṣé ẹ mọ ẹ̀fọ́ tó ń pè ní ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ wọ̀rọ̀wọ́s? Wọ́n tún máa fi ẹ́ sísí lẹ́yìn ìgbà tọ́wọ́ eléyìí bá fẹ́ kó wá ní wọ̀rọ̀wọ́s.
Wọ́.
Wọ̀rọ̀wọ́. Wọ́n ò bá yín gúnyán àti bìrìpò. Ọ̀gá mi, ẹ mọ oúnjẹ tó ń pè ní bìrìpò.
Ṣé o ṣe rí wọ́n má stress ara ẹ̀ sórí má wulẹ̀ wọrí nípa ẹ̀. Rice la fẹ́ torí Rónkẹ́ rice ló like jù, best food ẹ̀ nìyẹn. Sórí nǹkan tó fún ẹ, rice wà lè wà boil rice eléyìí, wà lọ sọ́jà, wà kàn ra ingredients so kí oúnjẹ yẹn lè wà delicious. Ó tán.
Ó dáa, mo ti gbọ́. Ọ̀gá mi, ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́.
Ẹ ṣí, ẹ má ṣe wọ̀rọ̀wọ́, ṣe gbọ́ mà.
Ẹ dá nǹkan mọ̀, wọ̀rọ̀wọ́ ẹ̀fọ́ tó dẹ́. Ọ̀gá mi, tẹ̀bá tí máa ti ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ fún yín nínú ilé ìlọ́jọ́ kan pẹ̀lú bìrìpò, oúnjẹ ni, ẹ má wọrí.
Ọmọ tó ti rí i.
Wọ̀rọ̀wọ́ wọ̀rọ̀wọ́ kọ́, wọ̀rọ̀ straight ni.
My dear, ìmọ̀ kó ọ̀nà máa sọ bẹ́ẹ̀ tí ẹ dúró ná, darling.
Ṣé nítorí wípé Rónkẹ́ ń bọ̀ wá fèsì tiwa nulẹ̀ ló ṣe ń pariwo kọ́bẹ̀ tó ń jẹ sílẹ̀, kọ́bẹ̀ tó wẹ̀? Kí ló dé? Kí ló tó yẹn? Bí wọ́n sọ pé bóyá gọ́vùnà ló ń bọ̀. Kí ni?
Òun pé Rónkẹ́ tí wọ́n ń wò yẹn, last born màmá mi ni. Ó gbọ́ nǹkan tí Yorùbá máa ń sọ ni.
Kí ni?
Àwọn Yorùbá máa ń sọ pé àná tó ń wò yẹn orò ni. Mi ì lè jẹ́ kí wọ́n wá gba ọmọ lọ́wọ́ mi torí mi ìtọ́jú Rónkẹ́.
Orí yẹn sọ lóòótọ́, ọmọ àgbà mi lọ́wọ́ ẹ̀ straight. O níyàwó mọ́ nìyẹn.
Oh my God. No, basically, ilé ayé ní ìhà méjì. Bí wọ́n bá ṣe ń wò, ó máa yàtọ̀ sí bí mi ṣe ń wò. But on and off, ẹni tó bá fẹ́ ya fọ́tò ń sìn pẹ̀lú mi, kó tètè máa yà ń sìn. No, no, no. Mo ti ṣe àwọn ètò kan. Ibi ilé ni iye ọtí tẹ bá lè mu ẹmu tí ẹ para yín dànù. Mo ti ṣètò yẹn. Àwọn rooms wọn tó dáa jù yẹn, mo ti sanwó ẹ̀, mo ti gbà. Kó tó pẹ́ sí, àwọn ọmọbìnrin yẹn á máa gbórí wọlé. A ṣe fàájì fún yẹn rà báyìí. Àkẹ́ tètè ṣe fàájì tẹ́ bá lè ṣe ń sìn ni. Ọ̀rọ̀ Bíbélì ni ó ní ìgbà kan ẹ̀yin yóò rí mi, ìgbà kan ẹ̀yin kì yóò rí mi. Mi lọ kú o.
Ọlọ́run jẹ́ ká rí
Tá bá tètè ṣe gbogbo tá a fẹ́ ṣe ń sìn, bóyá bí ọ̀la sọ̀tùlà, orí fóònù ló kù tẹ̀ tí màá máa bá mi sọ̀rọ̀.
Well, Kúnlé, ìbéèrè kan wà tẹ́mi fẹ́ bí ẹ. Now, ṣé òun lọ síbẹ̀ yẹn permanently ni àbí ó máa lọ máa wá láàárín ní ìparí ọ̀sẹ̀ àbí ní ìparí oṣù? Kò yé mi, jẹ́ kó yé wa, because èmi ti use mọ gbogbo fàájì tájọ máa ń ṣe rọlẹ̀. Ṣó bẹ́ẹ̀ kí n délé kí àwọn máa rán mi lálùbọ́sà ni? Mi ò fẹ́ máa tètè délé náà.
Actually, kò ṣe pé mo fẹ́ lọ máa gbé bẹ̀ permanently. Máa kọ́ lọ, mi fi lé mi lẹ́nà o. Ẹ̀bẹ̀ ni ò ní mi pé máa fi kí mi lẹ̀ fún yín o. Mi lè fi kí lẹ̀ fún yín jọ. Ṣùgbọ́n mo kàn wá àyè kékeré kan síbẹ̀ yẹn, màmá ṣọ́tù, bóyá bí every weekend mo lè máa wá, tàbí tíṣẹ́ bá dẹ̀ pọ̀, bóyá once in a month or once in 2 months, àbí kẹ̀ táàrú ẹ̀yin méjèèjì bá ti ń sọ mi.
Wo bí Òkúnlé, èmi ò rò pé bóyá ó lè work out o bóyá sọ yẹn o. Ṣé bó ṣe wà yẹn, òbí pé ó lè kópa èrè wa ni àbí òbí àwọn lè kópa èrè yẹn ni? A ti lẹ̀ pọ̀ gọ́jú pé wọ́n á fi wálẹ̀ kó wá lọ wá ní once in a month, one twice in a month. Àkọ́ possible bí a kà kó èrò wa ọ̀gẹ́ kájọ máa kọ́ra lọ sí kájọ máa kọ́ ọmọ olùbọ́pọ̀ mbẹ́ ọ̀gẹ́ ká máa.
Ọ̀gbẹ́ni, ṣé nǹkan ṣe ẹ ni? Ṣé mi àti ẹjọ́ wá yé ni? Dáyé tí ẹ ṣe kí n dá tèmi ṣe náà. Irọ́, irọ́, irọ́. Tó bá yẹ pé outside the country mo ń travel lọ, ẹ máa lẹ́fẹ̀ẹ́ tẹ̀lé mi lẹ́yìn náà.
Obi ọ̀tọ̀ àti wá àti wálé ayé ló tọ́ bọ̀ àdílé ayé àti pàdé àti pàdé àti lẹ̀pọ̀ náà nìyẹn, ikú ò lè yà wá báyìí.
No, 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 ìwọ dìyàwó ẹ mú kóhun tí o tí níyàwó ilé náà dirẹ̀ ẹ mú.
Ó dà, ẹ jẹ́ kí n làjà yín. Òun torí pé àpọ́n ni kò tí máa rí ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi tí máa rí mi ò lè kó wa bá ẹ bọ́. Ẹ jẹ́ ká ṣe báyìí, tí wọ́n bá ti miss àwa, ìwọ wá wá wá, táwọn bá dẹ̀ miss ẹ, àjọ lọ alọ́ bá náà.
Ẹ ọ̀rọ̀ gidi ni wọ́n sọ yẹn jọ.
Ká máa ṣe ní ó máa nìwé.
Yes.
Ẹ̀yẹ́ yẹn náà tún dà, ó tún dà, àmọ́ kí yẹn ṣe pàtàkì, wọ́n ti fi kí yẹn lẹ̀.
No, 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 no.
Ó wà very important. Yeah.
Èwo ń tiẹ̀? Ṣé bí wọ́n níyàwó agbọ́ tòun tí ò ní, èwo ń tiẹ̀?
Àjò tí ẹ lè mí máa
Ṣáájú ara ẹ̀. Tábà fẹ́ sọ tuntun ọ̀rọ̀ ká ní máa drop, mo ní drop ẹ o, but tí máa drop ẹ, ìwọ ò níyàwó lé, ta ló fẹ́ di ẹ lọ́wọ́? Òun tó ti níyàwó lé la máa tọ́jú ẹ.
Tó mi ò kí oníbejì mẹ́ta lè oníbejì oníbẹ̀ta lè máa ṣe. Ìkọ́ wà lé mi ìbájú kan sí àwọn ọjọ́ síra wọn.
Ajé.
In fact, Uncle Túndé, mo ti miss yín gan. Ìgbà tí mo lọ wo orúkọ mi báyìí tí mo pàpùjá lọ gbé mi lọ, tí mo sọ fún wọn tán lọ́dọ̀ yìí, inú mi wọ́n pariwo gan pé ah, máa rí Uncle Túndé, mo ti miss yín Ọlọ́run.
Èmi gan ti miss ẹ. In fact, mo miss ẹ bí pé mo fẹ́ dákú.
Are you serious?
Yeah, ó mọ̀ pé mo máa ń eré pàtó máa ń ṣe máa lébi kiri. Mọ́mí nǹkan náà.
Mummy wà.
Madam, orí oúnjẹ la wà. Tí èèyàn bá dẹ̀ ń jẹun lọ́wọ́, èèyàn kì í sọ̀rọ̀. You don't get. Ṣé o mọ̀ pé anything ló lè ṣẹlẹ̀ lórí tí èèyàn máa ń jẹun ni? Kò dáa. Rónkẹ́, any gist tó bá ní, tá bá ti jẹun tán, ẹ jókòó síbẹ̀ kẹ́ gist ara yín, okay?
Ṣé o mọ̀ pé ọmọdé ni mí? Tata máa pa mi lórí. Owó ti bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá ti bẹ̀rẹ̀ owó bóyá máa ń ṣe nìyẹn.
Darling, this is not about owó. Eh? Rónkẹ́, má yẹ kí n bá ẹ jà o. Má jẹ́ kí n bá ẹ jà o. Má bá ọkọ mi rojọ́ mọ́ o, because tí ata bá sápá ọkọ mi lórí, a máa jà o.
Mo ti gbọ́ mà.
Wò ó, Rónkẹ́, tá a bá jẹun tán, àwa lọ gist tiwa. Ẹ jẹ́ ká fà àwọn ìyálẹ̀.
Seriously, oúnjẹ ọmọ rí àì, ó dùn lé ní yàtọ̀ o. In fact, mi ò expect ó lè ṣe oúnjẹ báyìí.
Ọ̀rọ̀ kan ní wọ́n ń sọ yẹn, àròyé ni.
No, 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 my dear, ọ̀rọ̀ kọ́. I'm just talking about the food. Kò ń ṣe just ordinary ọ̀rọ̀, okay?
No way. This is not. Dami! Damilola!
Irọ́ ni o. Kúnlé!
Dami!
It is true.
This is not true!
Ooh, Kúnlé, oh my God! Kúnlé.
Good to see you.
Huh, good to see you too.
You're looking still very beautiful.
Oh, thank you, darling. And you too. You're not bad.
Ah, thank you. Ṣàlàáfíà ló wà.
Àlàáfíà ni.
Ah, ojú ẹ̀ rèé.
Ah ah.
Ah, Ọlọ́run máa kú ọlá ẹ o.
Kúnlé, ìwọ ni mo rí wẹ́rẹ́ yìí. Tí wọ́n bá sọ fún mi pé màá rí ẹ lẹ́ni màá jiyàn.
Ah, Ọlọ́run máa ń ṣe ọlá ẹ̀ bó ṣe òun ni. Ibi tí mo wálé ní ìkọ̀ yẹ kí n wá.
Iṣẹ́ Ọlọ́run ọba ni, ó fẹ́ ká ríra wa ni ọ̀rẹ́ mi.
Yeah, that's true.
Eh, but ìyàwó àtọmọ ẹ̀ ńkọ́?
Ah, ìyàwó pẹ̀lú ọmọ. Ọwọ́ ọlọ́mọ nìyẹn wà. I'm not married yet.
Ó mì pé o ò tí máa rí.
Ah, Àjàlá ta ló ná ẹ̀, ẹ̀yin náà nìyẹn.
O ò tún sì bímọ.
Ẹ̀yin náà ni.
Ha! Kúnlé, ṣé kò ní pa àwọn ọmọ ìgboro yẹn tí ń tún ẹ̀jẹ̀ pé bí oṣù young, ó mà ti ń darúgbó lọ.
Oh, I know, I know. Mo darúgbó bọ̀, mo mọ̀ pé mo ti ń dàgbà. Ṣùgbọ́n ẹ̀yin náà ní ká bi léèrè. Obìnrin tí mo ní lọ́kàn pé máa fẹ́ ó ní kò dúró fẹ́ mi.
Ọmọbìnrin ò dúró fẹ́ wọ, àbí wọ́n ló fẹ́?
Obìnrin yẹn ní ò dúró fẹ́ mi. Let's put that away. So how you now? Are you married?
Of course yes. Kí ni mo fẹ́ máa dúró ṣe? Àbí bàtà tí ṣetán school, tá a ti parí service wa, kí ló kù? Ká má rí ni now. But ẹni tí mo fẹ́, ẹni tó mọ̀ ní now.
Who's that?
Túndé. Túndé Ṣọ́báyọ̀, your friend.
Oh my God. So I eventually fẹ́ra yín?
Of course. Ah, ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? O fẹ́ ká fẹ́ ra àbí? So kò fẹ́ kó use mi kó dẹ̀ dump me just like that.
Oh, no, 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 no. Nǹkan tí mo mean nǹkan yẹn. I am happy for you, but I am surprised. Ó yà mí lẹ́nu, but inú mi dùn. Okay, wà á ti Túndé ẹ fẹ́ra yín eventually.
Túndé is my love, love of my life.
Oh my God, that's so good. Túndé náà ńkọ́?
Ọkọ mi máa wà nílé báyìí, mo trust ẹ, á ti kúrò lọ́fíìsì.
Oh, okay. Oh, please, let me get my phone. Then we can exchange our numbers.
Oh, better. Oh yeah.
Oh my goodness.
Kúnlé.
Yeah. So, phone to that.
Oh. Ah, ó máa wà ní mọ́tò.
Okay.
But now, jẹ́ kí n fún ẹ nọ́mbà mi. So kò beep mi, tí má dé ní mọ́tò sí, máa save ẹ.
No problem. Then type it.
All right then. Kúnlé. Make sure pé o pè mí o.
Of course, Ẹ máa pè é, oh yeah, I'm thinking right away.
Pè mí sísìn kí n lè save ẹ o. Ṣó yẹ? All right then. My dear. Mo tiẹ̀ gbàgbé ńgbà tí mo dé nírọ̀lẹ́ kí n gist ẹ̀. Mo fẹ́ kó guess ẹni tí mo rí lénìí.
Tani?
Guess now.
O ti bẹ̀rẹ̀ yẹn, you know I don't like guessing. Tani?
Ìgbà tí mo lọ bí tí mo ti fẹ́ sign document ẹ̀, tí máa jáde ń bẹ̀ báyìí, bí mo ṣe rí Kúnlé nìyẹn o.
Kúnlé.
Yes na òun Kúnlé Adégbìtẹ́ tájọ wá school ọ̀rẹ́ wa.
Kúnlé di Kúnlé o.
Ọlọ́run.
Níbo ló ti rí?
Níbi tí mo lọ sign document yẹn ni mo yẹ jáde tàbí fẹ́ wọlé sínú mọ́tò mi. Ó dà pé òun fẹ́ jáde fẹ́ wọlé sínú mọ́tò. Ó fẹ́ park ni mi fẹ́ máa lọ bó ṣe pè mí nìyẹn. Mo kò pé ta ló ń porúkọ mi because orúkọ yẹn fọ́ ni pé ẹni tó bá mọ̀ mí ló máa pè mí lórúkọ yẹn. Tí mo rẹ̀ báyìí. Kúnlé Kúnlé ah mo pariwo ní ké mẹ́ẹ́n.
Mo rò pé travel ni.
Ọ̀ ó wà Naija o, ó wà Naija kò travel o.
Kúnlé di Kúnlé, ó ti máa tóbi sí o.
Oh no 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 dẹ kò tóbi o. Tó bá rí ọ̀rẹ́ ẹ̀ ṣe ló tún dán sí i bó ṣe wà lágbàá ló ṣe wà ó wáyé kí n tún yẹn ṣe ló wà ń sí i.
Can you imagine?
Mo kàn wò ní báyìí pé ah Kúnlé àwọn ọmọ ẹ máa ń tọ́jú ẹ̀ gan Ọlọ́run.
Ah ah.
I was so surprised pé old friend mi Mo tún lọ́gà rí i, inú mi dùn. Ìfàsímísẹ́ náà dùn torí mi o. Ó ti wá béèrè lọ́wọ́ mi gan pé ibo nílé wa kí n júwèé fóun. Mo wá rò pé mi tí ì tọrọ permission lọ́wọ́ ẹ̀, so mi kò lè sọ fún just like that.
Ọmọ o need permission fún yẹn náà, ṣé o mọ Kúnlé ni?
No, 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 mo ní ìdẹ̀, you are my husband. Ọkọ dẹ̀ lólówó orí àyà. Ẹ́ ó ti rí ti pé náà, ó ṣe máa kọ́ dédé sọ fún pé máa bọ̀ ni.
Fún ní nọ́mbà, fún ní anything, máa mú bọ́ nílé gan.
Mo ti gba nọ́mbà ẹ̀ náà, mo ti gba nọ́mbà.
O fún ní contact. Ah, very good. Ah, good. Ẹ n máa gbà lọ́wọ́ ẹ̀ o.
Ẹ̀ náà
Mo máa gbà lọ́wọ́. We must invite him over. Kúnlé di Kúnlé, ògbólógbò ni o. Ó yẹ kó ti fìwà burúkú ẹ̀ yẹn lẹ̀.
wàláì níbo kò lè wọ́n, ṣé wọ́n fi sílẹ̀? Ṣé wọ́n fi sílẹ̀? Ẹni pé nọ́mbà ẹ̀ wá mi tó bá ti ní ìdá ògì you.
Yeah, I will take it. I will take it.
All right, darling.
Ọ̀rẹ́ ojú ò ní jọ tiwa o. Okùn ọ̀rẹ́ wa yìí tó ṣe dẹ́ndẹ́n kò ní já o.
Àmì o.
A ní gbàgbé ìdádúró lójijì o.
Ẹ̀hún oníjó làáhàn mi báyìí ní bàtà kí ló tún fẹ́ sọ ojú abẹ́ǹkò gangan kí ló ṣẹlẹ̀
Ojúlọ́mọ sọnù tí mo rí mú he. Ara mi rírí mo lórí ológbò látẹ̀. Ǹjẹ́ ọmọ àbúrò ìyàwó ọ̀gá tó ṣẹ̀ṣẹ̀ dé?
tó ṣẹ̀dẹ̀ kí ló dé? Wo bí ṣé kìí ṣe pé ó rán iṣẹ́ oko tó ṣe àwọn ọmọ yẹn má gbàwèrè fún un, gbàwèrè mi ò gbàwèrè wọn ló ní gbàwèrè o, ó ti gbọ́.
Bó bá rán mi ṣe ìbàdà o. Bó bá rán mi ṣe gan máa lọ.
Ẹ kí ló wá ṣe?
N tó gbé wá lágbára jù kàn jẹ́ ló bù. Mo máa jẹ́jẹ́ mo jókòó síbí o. Lọ́ba dé. Èmi tẹ̀sí fẹ́ rán mi sí ni kiri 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 kiri. Ẹ wá ní kí ló wà lórí mi ọ̀kọ̀ọ̀kọ̀ mu. Mo kọ́kọ́ wò pé àkìrì. Mo tún bẹ̀rẹ̀ sí fọgbọ́n mi lẹ́yìn kẹjọ gbà. Ṣé mo kọ́ la ní mi? Mi ò kọ́ la.
Ó dé nǹkan bọ̀ sẹ́,
Lọ́ba gbé kíní gẹ́rù, ó fẹ́ lè gbẹ̀gùn lẹ́nu ní.
ó dòrìbà,
Ló tún yí kíní bá ló tún yí. Ló tún fẹ́ nà mí. Lọ́ba rọ̀ lọ bí ejò ní.
ó dá owó mi wò ẹ́. Gbogbo practice tí ọmọ yẹn wá ṣe yẹn, kí ló fi dá lóhùn padà?
Kí ni màá fẹ́ ṣe? Mo ń wo lọ ni mo ká pé kí ilé àbí àlà àbí bí àlà mo.
Chai! Ilẹ̀ gbógun tí ẹ sá fógun, ilẹ̀ pọ̀ tẹ̀tẹ̀ fi sẹ́yìn. Oníjó, ó ti pógun. Obìnrin ta sí ẹ, obìnrin ṣẹ̀dú sí ẹ, ó turn up. Wo ogun ló máa tẹ̀lé. Ohun tóbìnrin hate tó láyé òsì.
Sẹ́mi náà wàá jẹ́ bí ọ̀dẹ̀ ni sálákò ìwà ni àwọn wí sálákò sí ilé ìyàwó sáwọn ọmọ ẹlẹ́wà ọ̀rọ̀ sọmọ ẹlẹ́wà gbẹ̀yìn.
Alákọ̀wé olórí burúkú ẹ wo ni tóbìnrin bá ti lè ta sí ẹ tó bá ti turn up padà, ogun ló máa fọ́lù ẹ. Wo bí nílé mi tí mò ń gbé yẹn, obìnrin kan wà bẹ́ẹ̀, ilé mọ̀ṣú gidi ni, ọlọ́mọ mẹ́ta. Ló bẹ̀rẹ̀ sí seduce mi, ó ń ta sí mi, ìjọ káṣíkùnlẹ̀, ìjọ kádédé pé èèyàn lórí aago oríṣiríṣiríṣiríṣi, mi ò turn up. Ní kí ló tẹ̀lé, ó bẹ̀rẹ̀ sí fẹnu bà mí jẹ́ kiri ni. Bí mo ṣe kéré, bí ó ṣe jẹ́ pé kí lọ́jọ́ orí tèmi o, tèmi ti bírò o, àbíbu yẹn ní first born o, èmi ò èmi ti láìkí obìnrin ju o, nǹkan kan gbogbo ọ̀rọ̀ bá jẹ́ lóríṣiríṣi. Lẹ́yìn ẹ̀ báyìí gan, ó wọlé tọ̀ ìyàwó mi lọ ní nígbà tí mi sì lé, ó bẹ̀rẹ̀ sí lọ́kọ́ ní gbogbo ọgbọ́n burúkú. Ẹ̀ kó owó tó bá ti bẹ̀rẹ̀ sí náwó lọ́wọ́, kó má fowó bá ọkọ ẹ̀ ṣe o, ẹ̀hún tó bá àwọn ìyá ọkọ, kó má fojúlẹ̀ fáwọn ìyá ọkọ o, kó bú ìyá ọkọ o, kó ṣe ìṣe o, kó mọ̀ o. Ó bẹ̀rẹ̀ sí sọ gbogbo nǹkan burúkú. Ó fẹ́ ṣì lọ́nà, ó fẹ́ dànù lérú torí tó wù lọ́kàn ní tó ṣe yẹn o, má ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo wà pa. Kò ní jálẹ̀ mọ́ o, cause mo ní flat battery, but màá bẹ forward ẹ̀ láàárọ̀ la. Ok, kò sí wàhálà. Kò ní nice night. Yóò dà. Ẹ ra o.
Ẹ wọ́n sọ bí sísí mi wàá dá fún ẹ, wàá ṣoríire ọlá àná bí lọ́dọ̀ lọ. Ẹ pẹ̀lẹ́. N tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kí nǹkan lè kó lè dànù kẹfìrì tí lè plum ṣé ti bọ́ì tó wà lẹ́yìn yẹn.
Ok. Oníjó.
Ẹ bẹ́ẹ̀ ni pàdé mi ni sórí a close, gbogbo ohun tó bá ti ṣe èmi ni mo ṣe, gbogbo ohun tó bá ti ní èmi ni mo ní. Ó ti wá ṣàlàyé gbogbo everything fún mi, gbogbo bó ṣe ta sí, tó ṣẹ̀dí ṣẹ̀, tó shake everything, tó fún ní face, tó fún lọ́wọ́ nǹkan kan wá ní kó a mọ̀ owó mọ́ owó mọ́ owó ìjà sí gbogbo level yẹn. Èmi ní bàbá ńlá oníṣìnà àtàgbèrè tó wà láyé, èmi tètè jà, mo ti mọ tí wọ́n fẹ́ tiẹ̀. Ó ti yé lẹ́wọ́n tí mo mọ̀ báyìí, mo ní kó fọkàn balẹ̀, bàbá ẹ̀ sọ̀rọ̀ ní tó máa wá ṣe tó máa gbogbo máa fi clear sí i, àwa làmọ́lẹ̀ fún, máa pè máa làmọ́lẹ̀ fún yíyẹ làmọ́lẹ̀, kò sí tó máa ṣẹlẹ̀, ìgbà yẹn ló máa mọ̀.
Ẹ farabalẹ̀ pẹ̀lú gbogbo dialogue. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé oníjó yìí ló sọ fún yín pé èmi ń seduce òun?
Ó ṣàlàyé everything kínníkínní, kò yọ kóònù ẹ̀.
Èmi. Ẹ̀wọ̀n àgbà mi o. Èmi sóníjó.
Ẹ̀
Oníjó eléyìí rádaràda bí ọbẹ̀ ọlọ́kà yìí bó ṣe rí.
ó ṣe tó jọ bẹ́ẹ̀. Ẹ wọ́n níjọba síbí.
Èmi.
Bastard, you are a bastard of Nigeria Limited.
Bẹ́tà nínú irú kan náà.
Máa wà bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ orúkọ náà kọ́ níjó ọ̀rọ̀ tó sọ fún mi, mo ti làmọ́lẹ̀, mo ti tú kàsàlà, mo ti tú kàsàlà fún, mo ti làmọ́lẹ̀ fún báfà.
Kí ni?
Sọ̀rọ̀ tá a sọ nísìnyí pé nǹkan mú bọ̀ kan fún wa ń bẹ̀.
Oníjọ́.
Pé kí ni mo bọ̀ pé báàgì tó tó. Báàgì tán pé bọ̀ wo tóbi ọ bóyá búrẹ́dì wà ń bẹ.
Mo bọ́ sómi, mo bọ́ sómi, mo bọ́ sómi, mo bọ́ sómi, mo bọ́ sómi.
Ọlọ́mọdé òkú sómi o, ní tí mo sọ fún ọ̀rẹ́ o.
Ṣé ọ̀rọ̀ tí ọmọbìnrin mú bọ̀ ní tó bẹ́ẹ̀ mi sọ tó ṣàlàyé gbogbo everything, seduce ìdí nǹkan kan everything, gbogbo kí ni tó wà ní lẹ́ẹ̀kẹ́ nǹkan tó ìdọ̀tí tó wà lẹ́ẹ̀kẹ́
Èmi. Àbọ̀ lórí burúkú lóníjó. Ṣé dúró? Ṣebí kò ń ṣẹ̀yìn ló ti ń sọ, ṣé òkú wájú mi ló ti ń sọ nígbà tá yìí ò ní fẹ́ ṣe wọn. Wọn òwe comedian ló ń ṣe comedy, èmi sẹ́lẹ̀ yìí. Èmi sẹ́lẹ̀ tó wọ bàtà bí bàtà apẹja yìí, èmi tó níjó olóòórùn yìí.
Wọ́n ní bàbá sùn èmi àti
Ó dà pé orí yín ti burú. Ó dà pé bọ́tà náà tí orí yín ti yọ sọnù.
Sórí Sórí ń tọ́fà.
Oníjó.
Agbẹnikọlu ní alágbà orí èso. Agbẹnikọlu.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí oníjó, ṣé mo jọ kúkú nulẹ̀ ìyàbọ̀ lórí burúkú ni ẹni tí òun wò mí látòkèdè sálẹ̀ èmi sí wọ.
Sísí mi, sísí mi, má sọ̀rọ̀ ju pàṣọ.
Wọ́n tó bá ń ṣe wò ìjọba máa ń ṣe kó mọ́lé lówó ẹ̀ o. Tó ti gbọ́ tó bá mi ṣe ọjọ́ yẹn ló máa kú.
Ẹlẹ́yà tó fẹ́ ṣe.
Ẹ wo, ẹ wo, ẹ
Ẹ wo ẹ tó lé mi ọ̀sọ́ bẹ́ẹ̀
o. Ló jẹ́ shut up jọ. N tó sọ ló jẹ́ kémi ṣẹnu jábàjábá o. N tó sọ ló jẹ́ kémi ṣẹnu jábàjábá o. Ṣùgbọ́n láyé mi, mi ò jẹ́ ṣerú ẹ̀ mọ́. Láyé yìí. Oníjó, I blame myself. That I ever know you in life.
For what? Ilé ìwọ náà lọ sẹ́nu sakasaka. Tó sẹ́nu sakasaka.
Ayé bàjẹ́ lórí burúkú.
Kúnlé, Kúnlé di Kúnlé o. Ah! Tó bá ní pé mo sì lè rí ẹ, màá ní pé ah, bóyá kó ní fàyẹ mú mi.
Nítorí pé ìwọ àti ìyàwó ẹ̀dá mi yẹn jẹ̀bi ni. Ọ̀rọ̀ tó sọ yìí, ẹ̀yin méjèèjì lẹ jẹ̀bi ẹ̀. Ẹ̀yin kò sí kankan nínú tó béèrè mi náà.
Oh, no.
Ṣé wọ́n béèrè wa? No, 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 wọ́n tẹ̀ jẹ́ kí n kọ́dá, ṣé wọ́n béèrè wa?
Mi ò fẹ́ sọ pé ẹ mọ̀ pé mò ń béèrè yín.
No, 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 wait, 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 wait. Ta ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀?
Ẹ kú jókòó.
Ta ẹ ṣe tán? Ó fizzle away ni now. Ìyàwó ńkọ́ àtọmọ ńkọ́ jàre?
Ah, ìyàwó àtọmọ Ọlọ́run yẹn wà jàre. I'm not married yet. Mo dẹ̀ tí nà mọ̀.
My dear, bóyá sọ fún mi gangan nìyẹn, òun tí màrí epo máa bímọ.
Ẹ gbà sà.
Yeah, ó ṣe gan.
Ẹ ǹlẹ́.
Thank you.
Ah, uncle.
Mọ́ríà.
Ọ̀gá mi, ẹ má jẹ́ ń tọ́ yín. Àlejò yín, ah, is a beautiful boy, very beautiful boy.
Okay. Thank you.
Ẹ̀wẹ̀ yín, mi kú.
Kí ló dé?
Ẹ mọ̀ bí ẹ ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ń jẹ́ kó yé mi pé òun ò tí ì níyàwó débi pé òun yóò bímọ. Ẹ jọ̀wọ́, ah, Elédùmarè tóbi lọ́ba, kó sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Ẹ jọ̀ọ́ má bínú, tí ò bá wá níyàwó, ṣé wọ́n ló kàn ni?
Apart from that, gbogbo tó ó kókó wá irritating sí mi, kí ni gbogbo rubbish ṣe ojókòó lórí chair mi? Are you mad? Get up!
Ẹsẹ̀.
Mọ́ríà.
Ẹ gbà mí, kí ló ń polówó?
Ẹ ẹ oya, kitchen.
Ó dàgà.
Gbọ́dọ̀ ṣe kúrò bẹ́ẹ̀ fún mi.
Kó kó rẹ wọlé lọ.
A ti ṣeré gan o.
Ẹ máa gbà mí.
Gbọ́dọ̀ lọ fún mi jà Ọlọ́run jẹ́ kí yóò ja ọbẹ̀ tó ń ṣe iṣẹ́ yẹn lẹ́yìn ló máa mú mi kọ̀ọ̀kan ṣó ti gbọ́. Kí ni gbogbo rubbish eléyìí?
Oh my God.
My brother.
Kúnlé.
Ẹ sì kan lè yìí.
Má mind ẹ̀.
Entertainer tó wà ní wa nìyẹn.
Iye Èkìtì ló ti mú wá o, ti mú wá o.
Oh my God. Ṣé gbogbo nǹkan tó ń ṣe èmi ló ń try láti seduce ẹ o.
Yes.
Ìgbà tí wọn náà ti máa rí.
Àbí ìgbà tí wọn náà kọ́ tó máa rí ìyàwó ló lè fún ẹ.
No, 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 Dami, Dami, wait, wait. Ìwà àtọkọ ẹ gbọ́ mi. She said, ẹ tí nìyàwó.
Báwo ni díẹ̀? Rónkẹ́.
Báwo ni Rónkẹ́, ó ti dé?
Hello, how are you?
Báwo lọ òun?
Fine, sir.
Ṣẹṣẹ ò lóra?
Not at all.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ pẹ̀lẹ́, wọlé.
Ẹ rẹ sir.
Yeah, hello.
Pẹ̀lẹ́. That's okay. Wọlé lọ, wọlé lọ ń tẹ̀.
Mo ní gist fún ẹ o. So I will join you, màá bẹ ní room ẹ.
Kúnlé. Ṣé kò sí ọmọ yẹn ló ń wò?
Yes, ó ní mo wò.
Kúnlé, mo mọ̀ ẹ́ o.
No, kí ni reason tí mo ṣe lè wò?
Ah, mo mọ̀ ẹ́ dáadáa.
Kí ló tó máa wò? Ah, no, no, no.
Why?
O ò lè wo, ṣé ọmọ tó ń wo yẹn àbúrò mi ni? Ẹni tó bá dẹ̀ jẹ́ àbúrò mi, àbúrò tẹ̀ náà ni. So kí ló wò fún?
Hey now.
Please, ibi tó ń ro yẹn kò lè work.
Wait. Are you sure wípé àbúrò ẹ lọmọdé yẹn?
Kúnlé, ṣé kò ṣe wípé o ti lọ like àbúrò mi? Because kò lè work, má tọra ẹ o.
No, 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 far from it. Actually, ìgbà tí mo rí mo like ẹ. Ṣùgbọ́n nǹkan kékeré màá ní ti like ẹ. Nǹkan tí ó wà lórí mi nsìn ó ju ọ̀rọ̀ pé mo like àbúrò ẹ lọ. But wait, wait, wait up.
Ọmọbìnrin yẹn, ṣé àbúrò ẹ̀ gangan, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ ni àbí àràbá tán ẹ̀?
Same blood làwọn méjèèjì, ìyá kan náà, bàbá kan náà ló bí àmì àti ẹ̀ náà. Ṣé kò jọ mí ni àbí torí pé dúdú? Ó jọ mí, kò dúdú ni, kò mí. Òun fi dúdú jọ dáàdùá, èmi jọ mọ́ sí mi. Kí ló dé? Má sọ fún mi pé láìkẹ́.
Dámilọ́lá, eré gẹ́lẹ́ ló ń ṣe yẹn o.
Eré gèlè? Kí ló mímí understand ẹ̀?
Eré burúkú leré tó ń ṣe yẹn o. Ọmọ tó wà that grown, ṣe a fully grown woman ló ń bá wa tọkọ ẹgbẹ́ bẹ́ẹ̀ yẹn nínú eré gẹ́lẹ́ ló ń ṣe o.
Mo kúlẹ̀ ọ̀rọ̀ ẹṣẹ́ yé mi ní jàre. Ah ah. Irú èrò burúkú wo lòró yẹn? Àbúrò mi, ọmọ kékeré mà ní. Ló ń rò pé bóyá àwọn àtọkọ mi àbí nǹkan tó dára sọ náà kọ́ ni ẹ̀kọ́ bóyá máa jọ wà. Kò lè ever possible. I trust my husband. Ah ah. Ọmọ kékeré ni, àbí kí ló ń sọ?
Ah, eré gẹ́lẹ́ ló ń ṣe. Now let me ask you, gbogbo àti èmi àti ẹ ńgbà táwọn school ta jẹ́ rẹ̀ yẹn, kí wà tí ọkọ ẹ̀ Túndé kẹ́ tó pàdé ara yín, how long ni wọ́n rò pé mi àti Túndé fi jẹjẹ́ rẹ̀ ká tó kó tó mọ̀ ẹ́ rí?
Ẹ ti mọra ti pẹ́ close, ẹ ti pẹ́ ti pẹ́ tẹ̀ ti mọra kí n tó mọ̀.
Dẹ́nu mọ́ Túndé tèmi mọ̀. Ah, Túndé mọ̀ pé ọmọ kan lọmọ kékeré o. Má da marriage ẹrú o, má da home ẹrú, má da relationship ẹrú o.
Kúnlé, Túndé ìgbà kan ló ń sọ yẹn. Yeah, kò ń ṣe ọkọ tèmi. Ẹ ọkọ mi. So òun wò pé bí ọmọ máa wò pé mo fẹ́ máa ní ìfẹ́ kọ̀kọ̀ pẹ̀lú àbúrò mi. Ọlọ́run ò ní jẹ́. Mi ò ní rírú ẹ̀ lórúkọ Jésù. Ah ah, Túndé sí àbúrò mi. Ah, mo trust ẹ. Ṣé fẹ́ gbọ́? Mo trust ọkọ mi débi pé mo lè fi òun àti àbúrò mi sílẹ̀ nínú bathroom kọjọ máa wẹ̀. Tí ò sí ẹni tó máa ṣe ṣẹlẹ̀ láàrin wọn. Ah ah. So òtútù yá wá wò káàkiri kò ní róbìnrin mọ́. Àbúrò mi, my blood ló máa wá kí mọ́ ìlú ló máa ló ń fẹ́ bá sùn. Ah ah, kò lè ṣẹlẹ̀. I trust my husband.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. I'm sorry, ìwọ ọ̀rẹ́ mi, Túndé náà ọ̀rẹ́ mi, I'm just looking out for you people. Kódà pé nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ má lọ ṣẹlẹ̀.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Oya, hold on. Pick two. Sáré mu, sáré mu, sáré mu, máì kú pẹ́. Kàí semi last card ni mo wà, semi last card. Ó yá, tún mú general market yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Last card.
Òjòrò lẹ̀ ń ṣe jàre.
Ó yá, mú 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 ah. Ìwọ kẹ. And check over.
Ọlọ́run, irọ́ ni láíláí.
Irọ́.
Mi ìgbà Ẹ tó kẹta yẹn.
Má dàrú, má dàrú.
Òjòrò lẹ̀ ń ṣe jàre. Ewu kan nìyẹn.
Àdìẹ welcome. Báwo ni mo ti bẹ́ẹ̀ nà pa? Ó fẹ́ Má dàrú jọ.
Ẹ kó kíní wájú.
Má dàrú.
Ṣé ti nǹkan tọkọ yín ṣe? Olójòrò ni wọ́n. Ẹ fi kíní lẹ̀ jàre. Báwo ni ibi tẹ lọ? Èmi ni máa wí ni. Báwo ni ibi tẹ tí bọ̀?
Irọ́ burúkú. Ó burúkú ọjà.
Mi ní gbà.
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni.
Ẹ wo ìyàwó yìí ti dé lọ bá wọn.
Jẹ́ pé kò sí.
Ẹ kó kíní wájú. Olójòrò ni.
Mẹ́ta ló bá gbà, mẹ́ta.
Ẹ̀yin àti ta ni.
A ní ẹ má bínú mà, ẹ má bínú. Kò rí bẹ́ẹ̀ at all o, kò rí bẹ́ẹ̀. Ó rẹ̀ mí díẹ̀ ni, òun kò yẹ kí n wá sí ṣọ́ọ̀bù. Ẹ má bínú mà, by Monday mo máa ṣí ṣọ́ọ̀bù tó máa fi ránṣẹ́ gẹ̀mí sí yín. Ẹ̀yà, ẹ ṣé gan mà, ẹ ṣé gan. Mo really appreciate, in fact, ẹ ṣé gan. Okay, mo ti gbọ́ mà, ẹ ṣé gan. Ó dàbọ̀ mà, ẹ ṣé gan mà. Ọ̀rẹ́ mi, kú jókòó.
Ọ̀rẹ́ mi, call tó receive ń sìn ló jẹ́ kí n tẹ̀ rántí àwọn kókó tí mo fẹ́ sọ fún ẹ. Bóyá bíi 2 weeks ago, mo kọjá ní side ṣọ́ọ̀bù ẹ̀, mo rí i pé o ti bẹ̀rẹ̀ pa like three times ni o. Wọ́n rò pé kí ló ń ṣẹlẹ̀ tí wò bá tẹ̀ ráyè tó bá busy lé tó ráyè lọ. Àwọn sales girls ẹ̀ ń kọ́, ṣé wọ́n lè wà ní ṣọ́ọ̀bù ẹ̀ ni? Kí ló ń ṣẹlẹ̀?
Ó rẹ̀ mí ni. In fact, kí n sọ pé nǹkan tó ṣe mí, ó ju sickness lọ.
Kí ló fa sickness?
In fact, àwọn ọkùnrin ò dá o. Ah, you won't believe it pé ọkọ mi fún housemaid mi lóyún.
Mi ò gbọ́.
Ó fún housemaid mi lóyún, ó lóyún mọ́ mi lára ní ilé.
Ọkọ ẹ̀, ọmọ ọ̀dọ́ ẹ tó wá láti igbó lójú àná, ṣé gbó ọ̀rọ̀ àdàbí mo lọ tí mo wá bẹ́gùn
Egun àbí ẹ̀hẹ́.
ní ọkọ ẹ kí ìmọ̀lẹ̀ tó fún lóyún?
Ah, ó fún lóyún o.
Hey! Mo dáràn. Ẹ́
Ó lóyún mọ́ mi lára ní ilé tí mi ò mọ̀.
ha!
Jọ, kí wàá ní wọ́n ṣe sí? Kí ló ti ṣe sí?
O trust ẹni tó ní, mo ti lé dànù.
Ó lè dànù.
But before then, mo kọ́kọ́ yọ oyún ranù tó níyẹn, mo bá yọ dànù.
Mo jẹ́rìí ẹ̀, mi ò lọ́rìí ọ̀dẹ̀. Nǹkan tí mo wá ẹ̀sẹ̀ pé kò sọ nǹkan nìyẹn, because kó tó lè dànù gbọ́dọ̀ yọ oyún yẹn, bí bẹ́ẹ̀ kọ́ wàá kọ́ ni kó máa gbọ́ wọn lórí burúkú wálé tà fún ẹni pé ọkọ ẹ ló lọ́mọ. Ó dà bó ṣe yọ yẹn o, olórí burúkú ni wọ́n o. Mo fi Ọlọ́run bàbẹ̀, tó bá fẹ́ gba ẹni ọmọ ọ̀dọ́ sìn, wò wọ́n dáadáa, má gba ọmọ ọ̀dọ̀ àgbàlagbà o, àbí kó wá gba ọkùnrin jẹ́jẹ́, ó bẹ́tà.
Èmi ò tẹ gbá house mi ọkọ mọ́ bí mo ṣe wà yìí.
Ó dà bẹ́ẹ̀. Sórí ọ̀rẹ́ mi, lóòótọ́ ó tó torí mo dẹ̀ rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ náà ó tó kéèyàn rò, because kò sẹ́ni tó fẹ́ gbàdúrà pé kóun rógun wọn pọ́n léèyàn kóun di ẹrù èèyàn. Mo wá bẹ̀, má bọ̀kọ̀ ìjà o. Bọ́mọ yẹn ṣe lọ tó bó ṣì tiẹ̀ lọ yẹn, ó ti lọ́nu láìwé yín náà nìyẹn. Ìwà àtọkọ ẹ̀kẹ́ ọ̀rá máa ṣe nọ́mà, má jẹ́ kí ilé ẹ̀ dàrú o, ṣó ti gbọ́?
Mi ò tẹ gbọ́ ọmọ ọ̀dọ̀ mọ́, a máa manage ara mi nínú ilé.
Jọ nítorí Ọlọ́run, ó bẹ́tà. Ẹ̀ so ọ̀rẹ́, báwo ni àwọn jewelry tí mo rán ẹ ń kọ́? Ṣé o kí mo sọ fún ẹ pé next week ni màá lò bá tí àwọn bàbá ọkọ mi dẹ̀ ni mo fẹ́ lò fún? Jọ nítorí Ọlọ́run, má disappoint mi o.
Mo tẹ̀ ti get tẹ̀ ó ti wá, mi kọ̀ ráyè lọ gbà lọ́wọ́ ẹni tó bá mi clear mi ni.
Earring pẹ̀lú pendant yẹn complete yẹn, olówó àánú ẹ̀.
Complete tó bá rí wàhálà ìkí ẹ.
I trust my friend.
Tó bá rí wàhálà ìkí.